الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه ومن والاه، أما بعد. Ọpẹ́ ni fún Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, ọba tí ó tún ṣe ohun salatu subhi tí òwúrọ̀ ní ìrọ̀rùn fún wa. Àbí Ọlọ́run Ọba subhanahu wa ta'ala kí ó gbà ní ìjọsìn ní ọwọ́ wa, kó wá jẹ́ kí a kí ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ náà láyé àti àwọn èyí tó kù náà. Ìgbé tí a wá ń ṣe yìí, kọ́lọ́n kó jẹ́ kí a bá níbi tí ó ti lérè. Alákùnrin Hayyul Qayyum. Gẹ́gẹ́ bí ìdánilẹ́kọ̀ọ́ wa èyí tí a ń bá bọ̀ tí a máa ń ṣe ní ọjọ́ Yamul Ahad báyìí, tí a fi máa ṣàlàyé fún wa àwọn ìdájọ́ ẹ̀sìn èyí tí ó yẹ kí a mọ̀. Ní ọ̀sẹ̀ tó lọ tí a bẹ̀rẹ̀ tírà Al-Fiqhu Al-Muyassar tí àsọpọ̀ náà là máa lò, a ṣàlàyé fúnra wa àwọn ọlá, àwọn àǹfààní tí ó wà níbi kí èèyàn kọ́ nípa ìmọ̀ al-fiqh tí a mọ̀ sí àgbọ́yé nípa àwọn ìdájọ́ ẹ̀sìn. A wá sọ fúnra wa wípé ìmọ̀ yìí ìmọ̀ tó pàtàkì púpọ̀ ni, tí a dẹ̀ mú àwọn ẹ̀rí lórí ìrànràn wá fún wa. Lábẹ́ rẹ̀ náà, a tún ṣàlàyé fúnra wa kí ni nǹkan tí wọ́n gbà lérò tó wá ní al-fiqh, tó wá ní kí fíkíù nínú èdè Lárúbáwá, torí èdè Lárúbáwá ni kìí ṣèdè Yorùbá. So kí ni túmọ̀ rẹ̀ nínú èdè Lárúbáwá? A ṣàlàyé ẹ̀ fúnra wa wípé òun náà ni alfaham, òun náà ni kéèyàn ní àgbọ́yé nípa nǹkan. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà, a ṣàlàyé rẹ̀ fúnra wa kí ni nǹkan tán gbà lérò pẹ̀lú fíkíù gẹ́gẹ́, léyìí tá a dẹ̀ fi rinlẹ̀ pé òun náà ni àwọn ìdájọ́, àwọn oníranran tó yẹ kí wọ́n mú ẹ̀rí rẹ̀ láti inú àwọn ẹ̀rí èyí tó yẹ kí wọ́n ti fọ́ sí wẹ́wẹ́. A dẹ̀ ṣàlàyé fúnra wa àwọn nǹkan tí ó jọ báyìí. Pẹ̀lú ògo Ọlọ́run subhanahu wa ta'ala, ní ìdánilẹ́kọ̀ọ́ tòní, a bẹ̀rẹ̀ àlàyé nǹkan tó a fẹ́ mú gangan nínú ààyè tó kàn wá jù gbọ̀ngbọ̀n, tó yẹ sí pé òun náà ni albabul awwal, òun náà ni ìpele alákọ̀ọ́kọ́ tó yẹ sí pé òun náà la fi bẹ̀rẹ̀ tírà yìí ní òní pẹ̀lú ògo Ọlọ́run subhanahu wa ta'ala. Ní èyí tí a fi bẹ̀rẹ̀ tírà yìí lónìí, tí wọ́n sọ fún wa pé albabul awwal fi ahkami taharati wal miyah, abala alákọ̀ọ́kọ́ léyìí tó jọ mọ́ àwọn ahkam, àwọn ìdájọ́ tí ó wà fún fi ṣe ìmọ́ra, wal miyahu, àti àwọn ìdájọ́ tó rò papọ̀ mọ́ omi. Gẹ́gẹ́ bá ṣe mọ̀ wípé tá bá fẹ́ ṣe ìmọ́ra, kò sí bá fẹ́ yọ tómi kúrò. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni tá bá tún rí omi náà, kò sí nǹkan tá fẹ́ fi omi ṣe ju ìmọ̀ ká mú àbí kí a fi ṣe ìmọ́ra lọ. Eléyìí rèé, ó pàtàkì púpọ̀, yẹ kí a mọ̀, torí nínú ṣẹ̀ríà tiwa, nínú àlàyé ẹ̀sìn Islam tí a ń ṣe yìí, ó ní ṣe papọ̀ mọ́ omi tó pọ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ló ní ṣe papọ̀ mọ́ ìṣe ìmọ́ra. Níbi ẹ́ sí pé kò sí ẹ̀sìn kan láyé yìí tó ẹ́ sí pé pàtàkì ìmọ́ra gẹ́gẹ́ bí ẹ̀sìn Islam. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà wá rèé, kò fẹ́ sí ẹ̀sìn kan tó ẹ́ sí pé pàtàkì omi, tó ẹ́ sí pé àwọn ìdájọ́ tó wà fún omi tó wà nínú ẹ̀sìn náà tó tọ́ sí Islam. Gbogbo eléyìí náà ń tọ́ka sí pé ẹ̀sìn wa, ẹ̀sìn tó wá láti sánmọ̀ ni, tó ẹ́ sí pé ọba alékeọlá òun náà lọba tó gbé ẹ̀sìn yìí kalẹ̀, pé òun náà lòun rọ̀díyà, òun lòun yọ́nú sí lẹ́sìn ni. Torí pé tá bá ronú sáwọn nǹkan wọ̀nyí, a rí pé nǹkan tó ẹ́ sí pé ó jìnà púpọ̀ sí làákàyè ọmọ ẹ̀dẹ́ ènìyàn ni, pé kí ẹ wá ní kí ó dáa o, kí ni àwọn ìdájọ́ tó wà fún omi, kí ni àwọn ìdájọ́ tó wà fún ìmọ́ra. So eléyìí tá a bá lọ ronú sí, a rí pé kò fẹ́ sí ẹlòmíì tó pàtàkì nǹkan yìí bí ẹ̀sìn Islam. Lórí ẹ̀sìn kí tá ló wọnú Al-Qur'anul Karim, Ọlọ́run ọba sọ̀rọ̀ omi láyè tó pọ̀.
Tó dẹ̀ ṣàlàyé pé kí la tó ń fi omi yẹn ṣe. Tó wá ẹ́sìkẹ́ méjì yìí ó papọ̀ mọ́ra wọn, a fẹ́ ṣe ìmọ́ra, tá dẹ̀ tí mọ̀ wípé ìmọ́ra tá a rí yìí, a gbọ́dọ̀ ṣe ni, kò ṣe nọmba fẹ́ nọmba túláàsì ni, torí pé nǹkan tó a fẹ́ ṣe fún yìí, nǹkan tó jọ̀rọ̀ yẹn ni. Wọ́n dẹ̀ ti pé kullu ma yatawassal bihi ila al-wajibu fahuwa wajib. Nǹkan tó yẹ sí pé òun la máa ti àtẹ̀gùn rẹ̀ lọ síbi nǹkan tó jẹ́ ọ̀ranyàn, a jẹ́ sí pé nǹkan yẹn náà ọ̀ranyàn lòun náà. Lórí ẹ́ sí pé ta bá fẹ́ kírun, àwa náà mọ̀ pé ọgbọ́n orí wa kọ́ la fi gbé wọn kalẹ̀ tó clear. Ta bá ronú sí, a rí pé bá ṣe ń kírun, kò tí ìsẹ́lómi tó ń kírun bẹ́ẹ̀ ní gbogbo àwọn tó jẹ́ lẹ́sìn tó kù. Àwa ta wá ń kírun yẹn náà wá rèé, ta bá ronú sí pé báwo la ṣe ń kírun yìí, a máa rí pé ó níbi táláyé rẹ̀ ti wọ́n kí bẹ́ẹ̀ ṣe mọ́ kírun rẹ̀. A lè ti mọ̀ pé a lè kírun àfi ká kọ́kọ́ ṣe ìmọ́ra. So tó yẹ sí pé dandan ni fún wa ká mọ̀ nípa ìdájọ́ tó so mọ́ ìrun tó yẹ pa àmọ̀kọ́ ọ̀ràn yẹn ni. A jẹ́ sí pé ìmọ́ra tá a fẹ́ ṣe náà before ọ̀run yẹn, dandan ni ká mọ̀ ìdájọ́ tó so papọ̀ mọ́ òun náà. So lílẹ̀ fi yẹ sí pé àlàyé alákọ̀ọ́kọ́ tí ó wà nínú tírà yìí, òun náà ni ahkamu tọ̀hárọ̀, òun náà ni àwọn ìdájọ́ tó rò papọ̀ mọ́ ìṣe ìmọ́ra, wal-miyahi, àti àwọn ìdájọ́ tó rò papọ̀ mọ́ omi tí a fẹ́ lò. Wọ́n wá nígbà fi iddatu masail, àwọn ọ̀rọ̀ oríṣiríṣi ló wá wà ní abẹ́ abala yìí. Wọ́n ní al-mas'alatul ula, ẹ wá rí mas'ala alákọ̀ọ́kọ́, ọ̀rọ̀ alákọ̀ọ́kọ́ tí a kọ́kọ́ gbé yẹ̀wò ní ibi ìbáyìí, fi ta'rifi bit-tahara, òun náà ní ká kọ́kọ́ mọ̀ fúnra wa kí ló ń jẹ́ ìmọ́ra gan, wa bayani ahmiyatiha wa aqsamiha. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà, a tún fẹ́ ṣàlàyé fúnra wa kí ni pàtàkì ìmọ́ra tá ń sọ fúnra wa yìí, wa aqsamiha, àti kí ni àwọn ọ̀nà oríṣiríṣi tí ó pín sí. Alákọ̀ọ́kọ́, òun náà ni ahmiyatu tahara wa aqsamuha. Ẹ rí pé kí ni pàtàkì ìmọ́ra tá ń sọ fúnra wa yìí àti kí ni àwọn ọ̀nà tí ó pín sí. Àǹfààní pé at-taharatu, ẹ rí ìmọ́ra tá ń sọ fúnra wa yìí o, hiya miftahu salah, òun náà ni kọ́kọ́rọ́ ọ̀run. Kọ́kọ́rọ́ ọ̀run tán gbà lérò náà ní kí nìyẹn o, òun nílẹ̀kùn téèyàn á gbà wọlé sí irun. Tí ò bá ti sí tọ̀hárọ̀, tí ò bá ti sí ìmọ́ra, kò sí irun. Lórí ẹ́ sí pé kò sí bí ẹ̀yin fẹ́ ṣe tó láyé yìí, tó bá sì fẹ́ pé bí o fẹ́ kírun, kò sí bó ṣe kàǹkà tó, bó ṣe ga gògòrò tó, wà á kọ́kọ́ ṣe kí nìyẹn o, wà á kọ́kọ́ ṣe ìmọ́ra náà kó tó lè kírun. So wà á ní sọ pé ẹ fẹ́ kírun lóòótọ́, ṣùgbọ́n àwọn kan tó wà lára bí ìfẹ́ kó gbọ́nù kúrò láà, kò ṣe fún tiwọn o. Kódà pé ẹsìkò ti kun gbogbo nǹkan sójú, àbò òkun sára náà ni, àbò òkun sọ́wọ́ ni, tó wáyé pásìkò òun bá ti tó, dandan ni fún ẹkọ kí nìyẹn o, kò ṣe ìmọ́ra. Lọ́fi ní kí nìyẹn o, at-taharatu hiya miftahu s-salah, òun náà ni kọ́kọ́rọ́ tí a gbà wọnú òun. Wà á kádù shurutiha, òun dẹ̀ ló fi ń pàtàkì jù, òun ni nǹkan tó fi ń fẹsẹ̀ múlẹ̀ jù nínú àwọn ṣùrùtù, àwọn májẹ̀mú òun. Eléyìí tí wọ́n sì pé àwọn májẹ̀mú, a mọ̀ pé ìrun láwọn májẹ̀mú, ó ní ṣùrùtù. Nínú àwọn ṣùrùtù òun, òun náà ni kásìkò rẹ̀ wá wọlé ká tó lè kí. Nínú ṣùrùtù òun, òun náà ní pé kí nìyẹn ò, ká bọ òhò wa àti àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú àwọn tó jẹ́ májẹ̀mú tó yẹ sí pé tí májẹ̀mú yẹn tí ó wá ti wà báyìí, a jẹ́ sí pé àsìkò òun náà ti tó náà nìyẹn. So nínú àwọn májẹ̀mú yẹn wá rèé, òun náà ni àtọ̀hárọ̀tù, òun náà ni ká ṣe ìmọ́ra, ìmọ̀ mínẹ́lì adásílẹ̀ akíbárí àwìlẹ̀ adásílẹ̀ aṣùgà. Ká wá ṣe ìmọ́ra yìí sìn, ó lè yẹ sí pé ẹ̀gbin ńlá ló wà lára wa ní tá a sì máa débẹ̀, a gbọ́dọ̀ ṣe ìmọ́ra kúrò ńbẹ̀. Tó ẹ́ sí ẹ̀gbin kékeré náà ni a gbọ́dọ̀ ṣe ìmọ́ra kúrò ńbẹ̀. Lọ́fi ní kí nìyẹn o, hiya miftahu ssalah, òun ló jẹ́ kọ́kọ́rọ́ tí yà á gbà wọnú òun. Ó dàgẹ́ ibẹ̀ tó fẹ́ wọlé ni, èyàn fẹ́ wọlé ìsìn, èyàn gbọ́dọ̀ ṣílẹ̀kùn kí ẹ̀ tó wọlé. Kódà kó yẹ sí pé àwọn èèyàn ti wà nulé tẹ́lẹ̀, tó wá yẹ sí pé ilẹ̀kùn yẹn ti wà ní títì abadan, wà á ṣílẹ̀kùn tó wọ náà ni.
Alaikum salam. Gẹ́wẹ́ yẹ́ sí pé ìwọ ló nílé ni, ìwọ kọ́ ló nílé ni, kò sí fẹ́ ṣe tó àìlè múlẹ̀kùn kan wà ní títì, èyàn á ṣí ilẹ̀kùn yẹn kí èyàn tó lè wọbẹ̀ náà ni. So ilé ló fi túnmọ̀ sí pé àtọ̀hárọ̀, ìmọ́ra rẹ̀, nǹkan tó pàtàkì púpọ̀ tó yẹ kí a mọ̀ nípa rẹ̀ ni. Wà á kẹ́nu ṣòro pé ha àwọn májẹ̀mú òun wà wọ́n ṣe pọ̀ tó yẹ kí èèyàn ṣe ìmọ̀, kí èèyàn ṣe ìmọ́ra, òun ló fi pàtàkì jù nínú àwọn májẹ̀mú ìrun. Wàṣáùtù, ẹ̀wà rí májẹ̀mú, làbúdà an yataqaddama ala al-mashrut. Ẹ̀wà rí májẹ̀mú tàbí fún wa pé májẹ̀mú nǹkan rí, májẹ̀mú nǹkan rí, májẹ̀mú nǹkan mọ́ kí nìyẹn o, ó máa ń ṣíwájú nǹkan tá a ṣe májẹ̀mú lé lórí ni. Torí pé májẹ̀mú nǹkan tán ń pè náà ní kẹ́ o, tó bá yẹ sí pé àpè kan ní májẹ̀mú nǹkan pé àbọ́dọ̀ orí kan, àbọ́dọ̀ orí kan, àbọ́dọ̀ orí kan báyìí, ayé sí pé májẹ̀mú yẹn ó gbọ́dọ̀ ṣíwájú ká tó yẹ kí nìyẹn o, ká tó rí nǹkan yẹn nìyẹn. A ní pé ká ṣe ìmọ́ra ń sìn, a ní májẹ̀mú òun ni. Ká tó lè rí ìrun, a gbọ́dọ̀ yẹ kí nìyẹn o, a gbọ́dọ̀ rí májẹ̀mú yẹn. Lára àwọn májẹ̀mú yẹn náà wà ní pé kí nìyẹn o, a gbọ́dọ̀ ṣe ìmọ́ra ká tó lè kírun. Àsìkò ń gbọ́dọ̀ wọlé ká tó lè kírun. A gbọ́dọ̀ gbọ́ owó wa ká tó lè kírun. Gbogbo àwọn kẹta sọ yìí tó bá wọ́n máa pé kò sí àwọn nǹkan yìí sìn, a máa ti rí ká tó lè rí ìrun. Lápèjúwe sọ ní kéèké àlè kírun àfi tí ìrun bá tásìkò òun bá wọlé. Tásìkò òun bá ti wọlé bí ìsìn, ó túmọ̀ sí pé ìrun ti dé nìyẹn, a lè kírun. Ṣùgbọ́n fine, àsìkò òun ti wọlé lóòótọ́, ṣé wọ́n lè kírun láì ṣe ìmọ́ra? Abadan, kò possible. A máa ṣe ìmọ́ra náà ká tó lè kí nìyẹn o, ká tó lè kírun. Aníwájẹ́ mú náà ní ká kí nìyẹn o, ká bo òhò wa. Ó túmọ̀ sí ká tó lè kírun sí, a gbọ́dọ̀ tí ọkọ̀ bo òhò ká tó lè kí nìyẹn o, ká tó mọ̀ kírun. Nínú rẹ̀ òun náà ni istikibalu kíbla. Nínú àwọn májẹ̀mú òun náà ni ká dájú kọ kíbla. Tàbá rí kíbla tá a sọ fún wa yìí ṣe ká tó lè kírun sí, àwọn ọkọ̀ wọ ibo ni kíbla wa mi báyìí, a máa bèèrè lọ́wọ́ àwọn tó bá mọ̀, àwọn aṣàwọn wádìí before gbogbo ẹ̀ náà wá rè, before ká tó lè kí nìyẹn o, ká tó lè kí òun ni. Wọ́n fi sọ fún wa pé nìyẹn wà ṣáàrùtù, ẹ̀wà rí májẹ̀mú, làbúdà an yataqaddama ala al-mashrut. Ká tó lè rí nǹkan tó pọ́ torí ẹ̀ ṣe májẹ̀mú, abọ́dọ̀ ìkí nìyẹn o, abọ́dọ̀ ti rí, abọ́dọ̀ rí ká tó lè rí nǹkan tá torí ẹ̀ ṣe májẹ̀mú. Ṣùgbọ́n nǹkan tá sọ fún wa yìí sìn, ìkẹyọ̀ kan ló ń túmọ̀ sí kí nìyẹn, ó ń túmọ̀ sí pé àtọ̀hárọ̀, ká ṣe ìmọ́ra, nǹkan tó yẹ kí nìyẹn o, nǹkan tó pàtàkì púpọ̀ nínú ọ̀rọ̀ ẹ̀sìn wa ni. Àwọn afọ́wà tẹ̀síwájú, wọ́n wá ní wà tọ̀hárọ̀, ẹ̀wà rí ká ṣe ìmọ́ra yìí, ala qismayn, ó pín sí méjì. Ó yẹ kí nìyẹn o, ó pín sí ọ̀nà méjì. Bóyá sí pé ìmọ́ra tó lọ máa ń sọ̀rọ̀ ẹnu Al-Qur'an, tó ń sọ̀rọ̀ ẹnu ṣẹ̀ríyà, lálàkọ́kọ́ ń bẹ̀, tàbá kọ́kọ́ tó tàbá lọ orí ọmọ ẹgbẹ́ kí nìyẹn o, àwọn ìmọ́ra yìí sọ̀nà méjì ló gbà wá. Òun náà al-qismul awwal, alákọ̀ọ́kọ́ ń bẹ̀, òun náà ni taharatu ma'nawiyya. Òun náà ni ìmọ́ra tó yẹ sí pé ìtumọ̀ rẹ̀ òun gangan ni wọ́n yẹ kí nìyẹn, òun náà gbàlẹ́ òkú ṣe pàápàá pé kí níyẹn o, ó nídìí ìmọ́ra lóòótọ́. Wàhíyà taharatul qalbi mina shirki wal ma'asi. Òun náà ni kéèyàn fọ ẹ̀mí yàn mọ́ kúrò níbi ìmọ̀ ṣe ẹbọ àti ìmọ̀ ṣe Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Eléyìí ni ìpín alákọ̀ọ́kọ́ tó ń pè ní taharatun ma'nawiyya. Ká fọ ẹ̀mí wa, àwọn ẹgbẹ́ tán ní ká fọ ẹ̀mí wa kúrò níbi ẹbọ ǹsìn àti ẹ̀ṣẹ̀, kò possible ká fi omi fọ ẹ̀mí wa náà, torí pé ẹ̀mí rẹ̀ ìsìn kan tó yẹ kò possible ká fọ omi. Ṣùgbọ́n ìfọ́mọ́ tí wọ́n ń sọ yẹn, wọ́n kàn lò ní kí nìyẹn, wọ́n lò ní almajaz, wọ́n kàn fi ṣe àkàwé nǹkan ni. Kò ń ṣe pé nǹkan kan tán gbà lóògùn ni pé kí nìyẹn o, káwá ní kódà wọ́n ní ká fọ ẹ̀mí wa o. Bá a ṣe máa ń ṣe àlọ́ aláṣẹ pé wọ́n ní ká ṣe àlọ́ aláṣẹ pé ká fọ ara wa ń sìn, àwọn afọ ọwọ́, àwọn afọ ojú, àwọn adomi sẹ́nu, àá sin orí, àá sin ẹsẹ̀. Gbogbo àwọn nǹkan wọ̀nyí sinabì lọ́wọ́ àwọn nípa kí ni a ṣe ìmọ́ra. Ìmọ́ra wá rẹ̀ sìn, kò sẹ́ni tí ó clear sí pé a ṣe ìmọ́ra yẹn lóòótọ́ gan ni, torí a lómi a fi fọwọ́ wa lóòótọ́, kálẹ̀ lómi fífọwọ́ sí ìmọ́ra ni. So lábẹ́rẹ̀ náà wá ní pé tó wá ní pé àtọ̀hárọ́tù ma'nawiyya, òun náà ni ìmọ́ra tó yẹ sí pé Ìkan tó gbà lérò pẹ̀lú ẹ̀rọ kí ni ìtumọ̀ nǹkan yẹn ní ti pàápàá tí ò kí ń ṣe títí èyí tí a lè gbámú náà fi ní kí nìyẹn o, taharatul qalbi mina shirki wal ma'asi. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀, òun náà ni ká fọ ẹ̀mí wa kúrò níbi ẹbọ, wal ma'asi, àti ìmọ̀ ṣe Ọlọ́run Ọba. Ìyẹn túmọ̀ sí pé kí ìmọ̀ ṣe ẹbọ ń sìn, ẹ̀gbin ni, wàláhì ẹ̀gbin ni. Ẹni tó bá ti ń ṣe ẹbọ, bóyá sí pé ó ń ṣe Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, bẹ́ẹ̀ náà ló tún yẹ sí pé ẹni ìyẹn ẹlẹ́gbin ni. Àwọn akọ́lá sọ bẹ́ẹ̀, Ọlọ́run subhanahu wa ta'ala ni. Torí ìdí eléyìí, orí wọ́n ṣe wa kullu ma rana alayhi, gbogbo nǹkan tó bá ti wáyé kí nìyẹn o, tó bá ti kí nìyẹn o, tó bá ti ń dá lórí nǹkan tí a sọ fúnra wa yìí, ẹ wá nǹkan tó bá sọ fúnra wa yìí o, wa hiya ahammu mina taharati badani, wala yumkinu an tatahaqqaqu taharatu al-badani ma'a wujudi najasi shirk. Allahu akbar. Afáwọn ní kí nìyẹn o, ẹ wá rí ìfọ̀ ẹ̀mí yẹn kúrò níbi ẹbọ, ìfọ̀ ẹ̀mí kúrò níbi ìmọ̀ ṣe ẹ̀ṣẹ̀, òun ló fi ń pàtàkì ju ìṣe kí nìyẹn o, ìṣe ìmọ́ra kúrò níbi ẹ̀gbin ara lọ. Ẹ̀gbin ẹ̀mí òun ló fi ń lágbára jù, tó yẹ sí pé òun ló ẹ̀yẹ́ ọkọ̀ wọn sáré gé bọ́ọ̀lù yẹn ṣe fọ́ ẹ̀fọ́ ẹ̀mí yẹn kúrò níbi ẹ̀gbin tó wà nínú ẹ̀mí yẹn. Kí lẹ̀gbin tá à ń sọ? Òun náà ni ìmọ̀ ṣe ẹbọ. Allahu akbar. Eléyìí túmọ̀ sí pé ẹbọ nínú ẹ̀mí ẹ̀gbin ni, tó yẹ sí pé ó pé pàtàkì pàápàá jùlọ tó wá ní fẹ́ ṣe Ìsìláàmù, ó lè wọnú Ìsìláàmù láì kọ́kọ́ gbé ẹbọ kúrò nínú ẹ̀mí ẹ̀. Tí ẹ̀yẹ wa ti gbà pé ẹbọ tí yẹn ń ṣe yìí o, pé èèyàn ń sin ẹlòmíì lẹ́yìn Ọlọ́run wa subhanahu wa ta'ala, èèyàn ń gbé ẹ̀tọ́ Ọlọ́run ọba, èèyàn ń ṣe ìjọsìn. Torí káàkọ́ lọ mọ̀ pé kí ló ń pè lẹ́bọ, òun náà ni kí èèyàn gbé ẹ̀tọ́ Ọlọ́run ọba fún nǹkan mí lẹ́yìn Ọlọ́run wa subhanahu wa ta'ala. Lápèjúwe, kí èèyàn tọrọ ìrànlọ́wọ́, ìtọrọ ìrànlọ́wọ́ rẹ̀ ìsìn kí ń tọrọ lọ́dọ̀ ta nìyẹn o, lọ́dọ̀ ẹnìkan kan wá ṣe lè kó káǹkà tó bí Ọlọ́run wa subhanahu wa ta'ala. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà wá rèé, èèyàn ò ní máa nífẹ̀ẹ́ nǹkan, kí èèyàn nífẹ̀ẹ́ pé káwọn gbé tó wá jí olójú pé ta ló nífẹ̀ẹ́, kó ẹ sí pé ìfẹ́ tí èèyàn níyẹn, èèyàn ní sí Ọlọ́run subhanahu wa ta'ala ni. Ṣùgbọ́n ká bèèrè lọ́wọ́ ẹgbẹ́, kí ló nífẹ̀ẹ́, kí ló ń sìn? Ọbàtálá lèmi ń sìn, Ṣàngó lèmi ń sìn, Ọya lèmi ń sìn, Ògún lèmi ń sìn, gbá àwọn nǹkan wọ̀nyí ẹ̀ṣẹ̀ ẹbọ sọ́lọ́run subhanahu wa ta'ala ni. Ìwà ṣe ẹbọ sọ́lọ́run subhanahu wa ta'ala yìí, ó ń túmọ̀ sí pé ẹ̀gbin wà nínú ẹ̀mí èèyàn nìyẹn. Wala yumkinu an tatahaqqaqu taharatul badani ma'a wujudi shirk, ma'a wujudi najasi shirk. Kò dẹ̀ rọrùn, kò possible. Allahu akbar. Ó túmọ̀ sí pé ẹni tó máa ń ṣe ẹbọ ń sìn, tó wá lóhun kí ìwọ kan tanra rẹ̀ jẹ ni. Ẹni tó máa ń ṣe ẹbọ, tó ń gbé ẹ̀tọ́ Ọlọ́run ọba, tó ń gbé fẹ́lẹ́mí ẹ̀yà Allah subhanahu wa ta'ala, tó bá ń kírun pé kí ni ó kàn fi àjẹ́ rẹ̀ lásán nítorí kò ní ní ládàá. Kí nìdí? Òun náà ní pé ìṣe ẹbọ tó wá ti wà nínú ẹ̀mí, ẹ̀gbin ti wà nínú ẹ̀mí nìyẹn. Ó wá lọ ṣàlùwàlá, ó lọ kírun, ẹbọ dẹ̀ wà nínú ẹ̀mí ẹ̀, ayẹ́síkè ẹ̀gbin sì wà lára ẹni ẹ̀. Bóyá sí pé tẹ̀wá ṣàlùwàlá, tẹ́gbin dẹ̀ sì wà lára àyàn, èèyàn ò ṣe kí nìyẹn o, èèyàn ò níhun. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà lẹbọ náà ṣe rí. Ìkọrùn kò ṣọwa pò mẹ́, Ọlọ́run fẹ́ wọ́n sínú ọ̀rọ̀ wa. Tí a bá tó bá ṣàlùwàlá tó lọ kírun, ṣùgbọ́n o sì nínú ẹ̀mí ẹ pé mo sì lè máa sìn nǹkan míì lẹ́yìn Ọlọ́run ọba, ó kàn ń jẹra ẹ lásán, ó kàn ń jìyà ẹ, ó kàn fi àjẹrẹ lásán ni. Torí pé ìṣe àfọ̀mọ́ ara kò nítumọ̀ tí ẹ̀mí bá ti dọ̀tí. Kò dẹ̀ sí nǹkan tó máa ń dọ̀tí ẹ̀mí jù tó ẹ́pọ̀ náà ló ga jù, òun náà ni kí nìyẹn o, òun náà ni ashirk, ìmọ̀ ṣẹbọ sọ́lọ́run subhanahu wa ta'ala. Mẹ́fí ní kí nìyẹn o, taharatul qalbi mina shirki wal ma'asi. First thing tí ó kù sí kòkòrò ọmọ mójútó náà ní kí nìyẹn o, bóòlù ìfẹ́ fọ ẹ̀mí ara rẹ̀ kúrò níbi kí nìyẹn o, kúrò níbi ẹbọ, wal ma'asi, àti ìmọ̀ ṣe Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Torí pé tẹ́ bá ti ń ṣe nǹkan wọ̀nyí, tẹ́ bá ti ríbi fọ ẹ̀mí yàn kúrò níbi ẹbọ àti ẹ̀ṣẹ̀, ó fi túmọ̀ sí pé kí nìyẹn o, tẹ́ bá ti wá ṣàlù àlá àbó ń ṣe mọ́ra mi lẹ́yìn ìgbà yẹn, ìmọ̀ ẹ̀rọ ẹ̀ṣẹ̀ kí nìyẹn o, ẹ̀ṣẹ̀ nítumọ̀ nìyẹn. Náà fún mọ́ sọ wí kí nìyẹn o, ẹni tó bá jẹ́ kèfèrí ń sìn tó lóun gbàwẹ̀ àbó lóun kírun, kò ní ládá.
Ọ̀rọ̀ ẹyọ kan náà ni tí ò ní túmọ̀, tí ò ní nǹkan míì. Tó ayé pé kèfèrí ni ẹ, ó wá ní ẹ bọ̀mọ́ láìkí àwẹ̀ àwọn mùsùlùmí ẹ̀ ò ń gbà, fine, à ní kò mọ́ gbà, ṣùgbọ́n nǹkan kan gbọdọ̀ síwájú. Kí ni ọ̀dọ́ síwájú? Òun náà ni la ilaha illallah. Kó o gbà nínú ẹ̀mí ẹ pé la ma'buda bi haqqin illallah. Kó o kọ́ lọ́dọ̀ kò sẹ́nì kankan tó tọ́ sí ìjọsìn lódodo àfọlọ́wọ́ subhanahu wa ta'ala nìkan. Tí yẹn wá ti sínú ẹ̀mí ẹ̀, o bá ṣàlù àlá lẹ́ẹ̀mẹ́ 100, ò lálù àlá. Tẹ́mí ẹ bá ti ní ẹbọ lọ́kàn tó sì gbà pé a sì lè ṣe o, a sì lè ṣe ẹbọ, a sì lè gbégún, a sì lè gbé owó, a sì lè gbé omi, tó bá ti jẹ́ pé ẹbọ ni tó bá ti wà nínú ẹ̀mí ẹ, tó bá ti ń ṣèjọsìn ẹ, o kàn ń fìyà jẹ rẹ lásán ni. Kò í ṣọ̀rọ̀ wa, ọ̀rọ̀ Allah subhanahu wa ta'ala ni. Kí lè rí rẹ̀? Ọlọ́run ọba ní pé innamal mushrikuna najasun. Ọlọ́run ọba ní kí ẹ̀rá àwọn kèfèrí tá ń sọ yìí, mushrikun, àwọn olùṣẹbọ, àwọn olùṣẹbọ, innamal mushrikuna najasun, àwọn olùṣẹbọ tá ń sọ yìí o, najasun, ẹ̀gbin ni wọ́n. Ẹ̀gbin ni àwọn olùṣẹbọ. Ẹ̀gbin tó wọ́n sọ fún wa bẹ̀ yẹn kò í ṣe ẹ̀gbin tó ẹ́ sí pé kó wá ní kí ọkẹ́ ẹni tó ń ṣẹbọ sí bí ó lọ́ṣà ó wá fọwọ́ kan wá lálọ́ alẹ́ ti já ń ẹ̀gbin tó ń sọ kọ́ nìyẹn. Bùgbọ́n ẹ̀gbin pé ẹ̀mí rẹ̀ dọ̀tí sí ọba tó dáa, ẹ̀mí rẹ̀ dọ̀tí sọ́ba tó ṣẹ̀dá rẹ̀ wá sáyé. Bọ́ọ̀lù ẹ̀mí ò ṣe dọ̀tí lóòótọ́ kí ẹ mọ ní lẹ́mìí pé Ọlọ́run ọba tó dá ẹ̀yìn kankan ló tọ́ sí ìjọsìn, ṣẹ́mi ò dọ̀tí nìyẹn? Bóyá sí pé àwa tá a jẹ́ bàbá kọ́mọ wá wá nínú ẹ̀mí pé wo bàbá mi yẹn, ó kàn jẹ́ bàbá mi lásán ní jàre, kódà bàbá mi tó wà ládùúgbò dáa ju bàbá mi lọ, kódà òun gan ló wà nípò bàbá mi, kò í ṣe bàbá tó bí mi lọ́mọ. Tí bàbá tó bá lọ tó bá gbọ́, kí ló máa sọ? A ní ẹ̀mí ọmọ yìí ò dá sí mi rárá. Tó mọ̀ wípé nǹkan ẹ̀yẹ, nǹkan tí ò yẹ kó wà nú ẹ̀mí ọmọ sí bàbá rẹ̀ ni. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà wà lẹ́bọ náà ṣe rí. Kó mọ́ ní lẹ́yìn pé ìjọsìn, ó sì lè máa ṣe nǹkan míì, ó sì lè máa ṣèjọsìn yẹn fún ẹlòmíì lẹ́yìn Ọlọ́run subhanahu wa ta'ala. Àpẹẹrẹ pé ẹ̀mí yẹn dọ̀tí nìyẹn. Kẹ́mí yẹn wá dọ̀tí sọ́lọ́run subhanahu wa ta'ala, ẹbọ ni. Ló jẹ́ sí pé kò sí báyìí mọ́ sọ̀rọ̀ lọ sọ̀rọ̀ lọ wájú, sọ̀rọ̀ lọ sẹ́yìn. Ẹ máa rí pé kò yẹ ọtọ́ ọ̀sẹ̀ lòdì náà wáyé pé à ń ka tíra tawhidu ni, pé à ń ka tíra ìmọ̀ Ọlọ́run wa lọ subhanahu wa ta'ala lọ́kàn ni. Ṣùgbọ́n láyé pé àwọn àfọ́ ò lè mọ́ tẹ̀ mọ́ wa létí pé ẹbọ rèé kì í ṣe nǹkan tó máa ń wà nínú ẹ̀wù mùsùlùmí. Tó wá ti lọ bọ́ kí èèyàn ọdọ̀ bọ́ mbẹ̀ tán yẹnyẹn ni. Tó wáyé pé tó wáyé kó o bọ́ mbẹ̀ tán yẹnyẹn, tó yẹ sí pé ìwọ gbọ́dọ̀ àmọ̀lẹ́mí ẹ pé mo ti bọ́ mi nǹkan yìí yẹnyẹn. Ẹ wá wọ ọlá àti ọlà tó wà ń di rẹ̀ tí wọ́n ti bọ́ níbi ẹbọ. Ọlọ́run subhanahu wa ta'ala ní òun ti ṣe é léwọ̀ fún ẹ̀mí ara òun pé kóun fi ẹni tó yẹ kí ẹni tí ò ṣe pọ̀ lóhun kóun fi sínú náà. Olóhun ṣe léwọ̀ fẹ́mi pé ẹni tí ò bá ti yọ pẹ̀lú mi kí wọ́n fi sínú náà, èèwọ̀ ni fún mi. Ọlọ́run subhanahu wa ta'ala ló sọ bẹ́ẹ̀. Tó mọ̀ yí pé ìmọ̀ ṣe Ọlọ́run subhanahu wa ta'ala nǹkan tó pọ̀ lágbára ni. Ọlọ́run fi ní kí ni yẹn, wa man yushrik billah, Ọlọ́run ẹni tó ilé ṣe ọkọ̀ Ọlọ́run subhanahu wa ta'ala, faqad harrama Allahu alayhi al-janna. Ọlọ́run bá ní kí òun ti ṣe àlìjánná òun ti ṣe léwọ̀ fún. Gbàgbé ẹ̀ tó wá ní pé ẹbọ ló wá kú sórí ẹbọ, àlìjánná ẹ̀hún mọ́wùlẹ̀ wó rárá, iná ẹ̀ direct entry ni, ò ní di jáàbù rárá, direct entry ni. So ilé túmọ̀ sí pé nǹkan alákọ̀ọ́kọ́ tó pàtàkì fún wa ká tó mọ̀ sọ̀rọ̀ pé à ń kírun, à ń gbàwẹ̀, ayọ̀ zàká, ká tú ẹ̀mí wa wò. Ṣé àmọ́ ní nǹkan bí ta tẹ́po sí nínú ilé wa? Àbí àti ẹ̀ mọ́ tọ́po sí náà, ṣùgbọ́n a gbà wípé tá a bá ń ṣe náà kò sáburú mẹ́. Eléyìí èèyàn kan fi àjẹra rẹ̀ lásán tó wá ń kírun yìí, tó wáyé kí ní ẹ̀ ti wà nú ẹ̀mí ẹ̀ pé a sì lè máa ṣe eléyìí náà kálẹ̀ tó máa sin Ọlọ́run ọba náà. Tọ́lọ́ wá ti clear rẹ̀, Islam kò í ṣẹ̀sìn pé ẹjọ́ òwà mọ́ wọ́n náà ti máa mọ̀ lẹ́mìí ààrẹ pé ó dá mọ́ ṣe nǹkan kò sọ̀rọ̀ ọjọ́ ń bẹ̀ àbí ẹ òun òun àmọ̀ ni. Kí Ọlọ́run bá sọ, Ọlọ́run pé udkhulu fi sílmì káfà. Ọlọ́run wá ní ẹ wọnú Islam tá a sọ fún ẹ, ẹ wọnú rẹ̀ tán yẹ́yẹ́ ni, kò ṣeé ṣe láàbọ̀ kò wá ní kí orí mi wà ń ta àbí ọwọ́ baba láyé àrẹ́sẹ̀ baba, kò possible ní Islam.
A máa rí ọwọ́ àwọn arẹ́sẹ̀, àwọn orí ẹ̀mẹ́ ní pé eléyìí mùsùlùmí ni. Ṣùgbọ́n ká rí mùsùlùmí ní ẹ wọ́n là tún bá níbòmí náà, òye ṣe mùsùlùmí o. Wà á dúró tán yẹ́yẹ́ sídìí rẹ̀ ni. Wà á dúró tán sídìí rẹ̀ ni. Àtòrí àtọrùn lórí ẹsẹ̀ ayé yìí tó sọ̀kalẹ̀, àwọn Yẹhudi kan lọ bá sọ̀lá sálám pé wà nábì abẹ́ ṣe Ìsìlámù tó ń sọ yìí o, ṣùgbọ́n àṣìfẹ́mọ̀ ṣe nǹkan kan báyìí. Ayé wa sọ̀kalẹ̀ ẹsẹ̀kẹsẹ̀ náà ni udkhulu fi silmi káfà, ẹ wọnú Ìsìlámù yẹn tẹ́yẹyẹ, wala tattabi'u khutuwati Shaitan, ẹ gbọ́dọ̀ tẹ̀lé kankan nínú àwọn ọ̀nà Shaitan. Khutuwa ọlọ́wà tún gbé wá ní jámù ní pé kó tún lè jẹ́ kí ní kó tún lè ká ogun ẹ̀pá pé Ọlọ́run lè sọ pé wala tattabi'u khutuwati Shaitan, pé ẹ má tẹ̀ lọ́nà Shaitan. Ọlọ́run tó wá ní wala tattabi'u khutuwati Shaitan, ẹ má tẹ̀lé gbogbo ọ̀nà láyé sí pé ọ̀nà èṣù lélẹ̀, ó rọ̀ jìnà sí ni. Torí pé kò sẹ́ni tó wà ń di èṣù, kò sí ẹni tó wà ń di ẹbọ tó ń ṣe ẹ̀jẹ̀ èṣù lọ. Torí ìdí eléyìí, nǹkan alákọ̀ọ́kọ́ táwọn ọlọ́kọ̀ọ́kọ́ mójútó nínú ẹ̀mí wa, òun náà ni kí nìyẹn o, òun náà ni ká kọ́kọ́ gbé ẹbọ kúrò nínú ẹ̀mí wa. Tọ̀hárọ̀, ìfọ̀nkanmọ́ alákọ̀ọ́kọ́ òun nìyẹn lórí ìpín alákọ̀ọ́kọ́. So kò wá túmọ̀ sí pé àwọn tí wọ́n ń ṣe ẹbọ yìí pé ẹlẹ́bọ, pé ẹ̀gbin gangan ni wọ́n, tí pé ààrẹ ọ̀rọ̀ sọ̀làsọ́lá tó kó tọ́ka sí pé ànábì lo abọ́ ẹgbẹ́ pé kí ẹpẹ́ lẹ́bọ ló fi jẹun, kò dẹ̀ fọ́, ìgbà tó gbà lọ́wọ́ rẹ̀ ó fi mú mi. Ṣe lè túmọ̀ sí pé ẹ̀gbin tán gbà lérò yẹn kò í ṣe ẹ̀gbin ara, ẹ̀gbin ẹ̀mí ni. Àbí ká ní kẹ́ mùsùlùmí ẹlẹ́bọ̀ kan fọwọ́ kan Quran, ẹ máa fọ́ ni láàpò gbogbo ẹ rọ́bìṣì nìyẹn. So kò í ṣe ká wí pé ẹ̀gbin yẹn ẹ̀gbin tara wọn nínú ẹ̀gbin ẹ̀mí náà ń sọ mẹ́ yẹn, tó yẹ sí pé òun náà rẹ̀ ló pàtàkì jù tó yẹ kí àmójútó. So eléyìí tó bá ti gbọ́ yé, a mọ̀ wípé àìṣí ẹbọ sí ọba tó dá wa ẹ̀gbin ni. Ẹ̀gbin tó dẹ̀ ń tọ́ka sí ẹ̀gbin tó ti kí nìyẹn o, tó ti jòkó sínú ẹ̀mí ni. So abẹ́rẹ́ subhanahu wa ta'ala kó ṣọ́ wa kúrò níbi ìṣe ẹbọ, èyí tó kéré ni àtèyí tó tóbi, tó gbogbo ẹ̀ náà kò sí ìtọ́lọ́wà subhanahu wa ta'ala tó yọ́nú sí o. So ẹ jẹ́ á gbìyànjú kí a jìnà sí ẹbọ. Al-qismu sáàni, ẹ̀wà rí abala ẹlẹ́ẹ̀kejì, òun náà ni at-taharatu al-hissiyya. Òun náà ni ìṣe kí nìyẹn o, ìṣe ìmọ́ra tẹ́ẹ̀pẹ́ kí nìyẹn o tó wà físíkù, tẹ́ sí pé a máa rí pé òkè à ń ṣe ìmọ́ra lélẹ̀. Ẹ máa rí pé tàlákọ̀ọ́ta ń sọ ẹ̀ ń sìn, tí wọ́n kọ́ òun ṣe wọ́n mọ́ ń sìn, tí wọ́n máa rí nínú ṣé wọ́n sọ pé Ọlọ́run fẹ́ wọ ẹ̀mí òun ni. Wọ́n sọ pé bí ní ẹ̀bọ alákọ̀ọ́kọ́ ẹ̀ pé inú ẹ̀mí ló máa wà. So tí Ọlọ́run ṣe Islam mọ́ ń sìn, tó máa jáde máa kí ó dá Islam ni mo ń ṣe omi iṣẹ́ bọ́ ó máa bomi mẹ́fọ́ ẹ̀mí mi kúrò, kò pọ́sibú àlè fọ ẹ̀mí wa. Ṣùgbọ́n àkànmọ́ ayé kó wọn hàn nínú iṣẹ́ wa ni pé àṣẹ bọ́ mọ́. Ṣùgbọ́n ìṣe ìmọ́ra tẹ́lẹ̀ kejì tó ẹ́sìkò gangan náà ni a sọ̀rọ̀ lé lórí gangan níbi tá a wà ń bẹ̀ yìí, òun náà ni àtọ̀hárọ́tù hissiyya, ìṣe ìmọ́ra tó ẹ́ sí pé ó wà físíkù, a lè rí gbámú pé nǹkan tá à ń ṣe rèé, kò í ṣe tinú ẹ̀mí là ń sọ ní ìbà náà fi ní kíkì yẹn o. Wàsàyàtì at-tafsil al-qawl fiha fil astur at-taliya. So àwọn àlàyé ìwá ṣe ìmọ́ra tó ní físíkù tọ̀hárọ̀, òun láì fún wa sọ̀rọ̀ lọ ní láwọn tẹ̀léra wọn yìí. Ẹ jẹ́ kí a mú tàrífù yìí. Àfọwà ní pé ẹ wá rí ìṣe ìmọ́ra ta ní pé àtọ̀hárọ̀ yìí, èdè Lárúbáwá ni, àbídẹ̀ Yorùbá ni tọ̀hárọ̀ ni, èdè Lárúbáwá ni. So tí ó ní èméjì mẹ́ nínú èdè Lárúbáwá yìí tán wá sọ pé àtọ̀hárọ̀, kí náà gbà lérò mẹ́? Wọ́n ní ànàzọ́fà, òun náà ní kí nìyẹn o, ká ṣe ìmọ́ra, tẹ̀nzíf, ká ṣe ìmọ́ra. Wànàzáhàtú minal aqdar, òun náà ní kéèyàn ṣe kí nìyẹn, kéèyàn mọ́ra ẹ̀yàn kúrò níbi gbogbo nǹkan tó bá ti jẹ́ ẹ̀gbin. So nǹkan tó bá sọ pé tọ̀hárọ̀ ní èdè Lárúbáwá, nǹkan tó gbà lérò náà nìyẹn. Wal-istilah, ẹ̀ wá rí pàápàá rẹ̀ ọ̀tọ̀ ní pé kí ní ìsìn èdè lápẹ́jú rẹ̀ tàbí kí máa lọ nínú èdè Yorùbá ìsìn, máa lọ máa lọ náà ni. Ṣùgbọ́n àwọn ibì kan wà láti kí máa lọ, ìtumọ̀ mi ló máa túmẹ̀ ẹ̀.
Tẹ́wọ́ ẹ̀sẹ̀ nídìí àlàyé. Lákòójọ́ lọ́wọ́ ẹ̀ka ara burú sí kò wà níwájú ọba tán ní pé ó lọ bẹ̀ bí o ti ṣẹ́ náà ni, ọwà ní àìdákùn wọ́n mọ́ lọ. Tẹ́wọ̀n pé ìwọ mọ́ lọ yẹn, wọ́n lè dà ọ̀bùrẹ̀ látẹ̀yìn pé wọ́n fẹ́ pààyàn náà ni, àbí ó wájú àwọn tó yẹ kí wọ́n jálábúwé èèyàn tó yẹ wá ní kó mọ́ lọ gẹ́ wà tí wọ́n wẹ̀yìn géè tó káyẹ̀ ní ìfẹ́ pa mí ṣá, tẹ́wọ́n á dà ọ̀bùrẹ̀ látẹ̀yìn ọmọ ẹ̀ka ara burú. So ó túmọ̀ sí pé nínú èdè ìsàmọ̀ tí wọ́n mọ́ lọ, ṣùgbọ́n tó wá ti dáwọn àyè kan, àwọn fẹ́ mọ̀ pàápàá pé mọ́ lọ yẹn, ṣé mọ́ lọ ní àbí ìwọ tí ọkọ̀ lọ náà kò wá ìkẹta máa ṣe fún ẹ. So ó túnmọ̀ sí pé èdè Lárúbáwá tán á sọ pé àtọ̀hárọ̀ nàzọ́fà náà ni, ṣùgbọ́n tó bá ti sọ tọ̀hárọ̀ nínú ṣẹ̀ríà, torí pé àwọn nǹkan kan yẹ ká kọ́ lọ mọ̀ ni pé tá bá ń gbọ́ àwọn ọ̀rọ̀ kan, àwọn wọ́ọ̀dù kan tó bá ti dénú ṣẹ̀ríà sí, ó ti wà ní nǹkan tá ti gbà lérò pẹ̀lú rẹ̀. Ṣẹ̀ríà ló máa kí ni ló máa tún nǹkan tí wọ́n gbà lérò. Àwọn lápẹ́jú ìsàn lọ́wọ́ aṣáàmù kan tó ń jẹ́ tọ̀hárọ̀ kí Islam tó dé. Nǹkan tó mọ̀ pa tọ̀hárọ̀ ni pé kákan ṣe mọ́ra wọ́n mọ̀ yẹn, ṣùgbọ́n kí ni Islam gbà lérò pẹ̀lú rẹ̀ wọ́n mọ̀. Ìgbà tí ṣẹ̀ríà padà dé ló ẹsẹ̀ ń ṣàlàyé nǹkan yẹn fún àwọn Lárúbáwá gangan fún ara wọn. Kí wàá nìkan tó gbà lérò pẹ̀lú tọ̀hárọ̀ nínú ohun ṣẹ̀ríà? Òun náà ni raf'ul hadath, òun náà ni ká gbé ẹ̀gbin kúò, wàzàwálù lè khabathi, àti kádẹ̀ gbé káyẹ̀ kí nìyẹn o, kádẹ̀ yìí kí nìyẹn o, kí ẹ̀gbin tó ẹ́pọ̀ wà lára nǹkan kó yẹ kí nìyẹn o, kó parẹ́. Ẹ̀wà nìkan tó gbà lérò pẹ̀lú al-muradu bi-irtifa' al-hadath, kí ni túmọ̀ ká gbé ìmọ̀, ká gbé kí nìyẹn o, ká gbé ẹ̀gbin kúò? Òun náà ni izalatul wasfili al-mani'i mina as-salah. Òun náà ní kí nìyẹn o, ká gbé nǹkan tó yẹ sí pé nǹkan ẹ̀yẹ tó wá ti wà lára àyàn, al-mani'i mina as-salah bi-isti'mal al-ma', òun náà ní kí izalatul wasf al-mani'i mina as-salah, òun náà ní ká gbé nǹkan tó yẹ sí pé wá ti wà lára, kó jẹ́ pé tó wá ti wà lára, ó máa kọ dí ìyẹn láti kí nìyẹn o, láti lè kírun, ká gbé kúò. Nǹkan tó bá lè pẹ̀ ní ẹ̀ bi-isti'mal al-ma' fi jami' al-badan, ká wá lo omi sí gbogbo ara, ká kí nìyẹn o, ká fi lè máa fi gbé ẹ̀gbin yẹn kúò. Lápẹ́jú ẹ̀ ń sìn ọ̀dọ̀ àwọn lọ́dọ̀ àwọn aláfẹ́ gbé kúò ń sìn mẹ́rin lọ tọ́lẹ̀tì lápẹ́jú ẹ̀ ń sìn, ìkẹyọ̀ kan tí wàá ṣe jù ẹ̀gbẹ́ kí nìyẹn o, kó fọ díẹ̀, àbí kó fọ kí ni, àbí kó fọ tó fi ń tọ̀. Ṣùgbọ́n tó fẹ́ kírun ni, nǹkan yẹn ò tó kírun, àfi kí nìyẹn o, àfi kó ṣàlù àlá. So tó wá sí pé àwọn ọmọ nǹkan tó bá gbà lérò pẹ̀lú nǹkan, bó tẹ̀ ẹ́ sí pé tawdihul wadihat fàdíhà náà ni kí ẹ̀ tó máa nǹkan tó bá ti clear, kí ẹ̀ tó máa fàágùn nǹkan tó ẹ́ sí pé kò wúlò púpọ̀ ni. So àwọn àlàyé yìí sì kákà kàkà dẹ̀ tún fúnra wa, torí pé àwọn tí a ṣe ń lọ ó yẹ kí nìyẹn o, ó jìnà. Òun náà ni àwọn adékè fi bisti'mal al-ma' fi jami' al-badan, ká lo omi sí gbogbo ara, in kana al-hadathu al-akbar, tó yẹ sí pé ẹ̀gbin tó wà lára wa ń sìn ẹ̀gbin ńláńlá ni, tó yẹ ẹ̀gbin ńláńlá ló wà lára wa, àwọn àbùkátà ká kí nìyẹn o, ká fi omi wẹ gbogbo ara wa. Wa in kana hadathan asghar, ṣùgbọ́n ká ní pé ẹ̀gbin kékeré ni, yakfi mururuhu ala a'dha'il wudu'u bin-niyya, ó tó kákan fi omi sí àwọn àyè ibi tí a bá fi ń ṣe àlùwàlá, kálẹ̀ ti dàní pé à ń ṣe àlùwàlá ni. Wà in faqada al-ma, tó yẹ kó wá sí omi ni, aw ajiza fi anhu, aw ajiza anhu, àbí èèyàn tí ẹ lágbára àti lo omi ni, ista'mala ma yanubu anhu, èèyàn á lo nǹkan tó yẹ kó máa ń rọ́pò omi. Kí ló máa ń rọ́pò rẹ̀? Òun náà ni at-turab, òun náà ni iyẹ̀pẹ̀. Ala sifatil ma'muri biha shar'an, lójú ọ̀nà ibi tí ṣẹ̀ríà gbé kalẹ̀ fún ọba ṣe máa lo. Ojú alábomi lò láti ṣe mọ́ra lóòótọ́, ṣùgbọ́n ó ní bí ṣẹ̀ríà ti gbé kalẹ̀. Lápójú afẹ́ wẹ̀wẹ̀ aráṣọ akíbáwòsì, ó ní bí ṣẹ̀ríà ṣe gbé kalẹ̀ wá ṣe máa wẹ̀. Afẹ́ gbé ẹ̀gbin kékeré kúrò lára, ó ní bí ṣẹ̀ríà ṣe gbé kalẹ̀ wá ṣe máa wẹ̀. Ẹ̀yin náà wà lọ́wọ́ lápójú ẹ̀ ń sìn, kò sẹ́ni tó kò sí ìwẹ̀ tó jọ àlùwàlá láyé. Kí Islam tó dé, àwọn lábọ̀ wọn kì í ṣàlùwàlá, ó ní wọ́n ṣe máa ń ṣe, kò jọ tí Islam mú wá ẹ̀ tó náà tọ̀ ni. So eléyìí túnmọ̀ sí pé wàsàyà àti díkìrù ha insha Allah, àlàyé eléyìí a sì mọ̀ wá ní àlàyé bábù tayammum, bí tá ti máa ń lo nǹkan tó yàtọ̀ sí omi tá a sọ pé iyẹ̀pẹ̀. Wal muradu bi zawali khabas, Ẹ wá rí ìtumọ̀ pé àkí ẹ̀gbin kó yẹ̀ kúrò níbi tí ó wà. Ay zawalu najasa, òun náà ni kí ẹ̀gbin yẹ̀, minal badani was-thawbi wal-makan, òun náà ni kí ẹ̀gbin yẹ̀ kúrò ní ara ni, was-thawb àbí aṣọ, wal-makan àbí ààyè. Tó túmọ̀ sí pé taláwọ̀kọ́ yẹn tó wá ní pé irtifa'ul hadath, òun jọmọ́ ká gbé ẹ̀gbin kúrò lára gangan. Ṣùgbọ́n zawalu lè khabasi, kí ẹ̀gbin yẹ̀ yẹn, òun jọmọ́ kí nìyẹn ó jọmọ́ tara, àbí kó jẹ́ ti aṣọ náà ni, àbí kó jẹ́ ti makan. So eléyìí àwọn definition ni, definition dẹ̀rẹ́ ìsìn kò ṣe nǹkan tí a máa ń pẹ́ lẹ́nu ẹ̀, torí ṣẹ̀ríà òun gangan ni la fẹ́ lò. Wa taharatul hissiyya, ẹ̀ wá rí kí a ṣe kí nìyẹn o, ká ṣe ìmọ́ra tó jọmọ́ títí physical ìmọ́ra, ala naw'ayn, òun jọmọ́ nǹkan méjì kan. Zawalu hadathin wa takhtassu bil badan, òun náà ni ká gbé ẹ̀gbin kúrò, ẹ̀gbin tó yẹ sí pé kí nìyẹn o, ó wà lára gangan. So òun ló ń jẹ́ kí nìyẹn, òun ló ń jẹ́ taharatul hissiyya, ká gbé ẹ̀gbin tó wà ní ara gangan kúrò. Wà taharatu khabasi, ẹ̀ wá rí kí tọ̀hárọ̀ títí tó jọmọ́ ti khabasi o, wa takunu fil badan, òun lè jẹ́ tara, wa thawb, ó lè jẹ́ ti aṣọ, wal makan àti ààyè. Ẹ wá rí ẹ̀gbin tá ń sọ yìí náà, hadath, kí ẹ̀gbin ṣẹlẹ̀ síyàn, ala naw'ayn, ọ̀nà méjì náà ló pín sí. Hadathun asghar, òun náà ni ẹ̀gbin kí ni ẹ̀gbin kékeré. Ẹ̀wà ẹ̀gbin kékeré yìí sí, òun wà máa yẹ́rù bí yí alwudu, tí wá ti mú ẹ̀gbin kékeré ṣẹlẹ̀ sí yàn, nǹkan tó yẹn fún máa ń gbé kú òun náà ni kí nìyẹn o, alwudu, àlùwàlá ló máa gbé ẹ̀gbin kékeré kú. Wa hadathun akbar, ẹ̀wà rí ẹ̀gbin ńláńlá, wọ́n máa yajibu bihi al-ghusl, a máa ń wẹ̀ láti fi gbé ẹ̀gbin ńláńlá kú òní. So túnmọ̀ sí pé tí ẹ̀gbin bá ṣẹlẹ̀ sí ẹ̀ lára, ìmọ̀nà méjì ló máa gbà wá. Ìmọ̀ kó jẹ́ ẹ̀gbin kékeré tó yẹ sí pé bóyá ó tọ̀, ó yàgbẹ́, tó dẹ̀ ti fọ ara ẹ. So kí ló kú náà ní kí ni ọ̀rẹ́ kírun, kí ló yẹ kó ṣe? Kó ṣàlùwàlá. Wa hadathun akbar, ó wá lẹ́ sí pé ẹ̀gbin tó ṣẹlẹ̀ sí ẹ̀gbin ńláńlá ni, wọ́n wọ́n máa yajibu bihi al-ghusl, ṣùgbọ́n eléyìí sọ wà bùkátà pé kí ni yẹ o, kó wẹ̀, kó domi sí gbogbo ara lọ́nà tí ṣẹ̀rí àti ìwọ̀n kí ni ẹ̀ tó wà gbé kalẹ̀. Wal khabath, ẹ̀ wá rí ẹ̀gbin tó yẹ sí pé à ń sọ ilé pé ó pàápàá jùlọ ẹ̀gbin gangan, ala salasati anwa, ó jẹ́ ọ̀nà mẹ́ta. Bihai khabathun yajibu ghusluhu, khabas, ẹ̀gbin tó yẹ sí pé a gbọ́dọ̀ kí ni yẹ o, a gbọ́dọ̀ fọ̀ ni. Ọ̀tọ̀ ní pé à ń sọ nípa ẹ̀gbin tó yẹ pé ó ṣẹlẹ̀ sí wa, tó yẹ pé wa nídìí àlùwàlá, ṣùgbọ́n ẹ̀gbin tó yẹ pé ó ṣẹlẹ̀ sí nǹkan kan ni, bóyá a rí ẹ̀gbin lára ń sìn, àbí ẹ rí ẹ̀gbin lára aṣọ, àbá rí afẹ́fẹ́ kírun, so ó ní bá ṣe máa bá lò. Ẹ̀gbin kan wà ń sìn tó yẹ sí pé yajibu ghusluhu, ó yẹ ká fọ̀ ni. Aw wa yajibu nadhuhu, àbá ẹ̀gbin tó yẹ sí pé àkàmá kí ni wà kàmá wọ́n mi sí lásán ni. Aw wa yajibu mashuhu, àbá ẹ̀gbin tó yẹ sí pé kí ni wà máa fi kí ni wà fi omi kí ni wà fi omi fa kúrò ní ara. Eléyìí òun ni àwọn àlàyé tó jọ mọ́ ẹ̀gbin tó yẹ sí pé ó yẹ kí a mọ̀, tó náà làwọn nǹkan tó yẹ kó bẹ̀rẹ̀ nǹkan, torí tẹ́rẹ sọ̀rọ̀ nípa nǹkan sí, tẹ́rẹ sọ̀rọ̀ nípa nǹkan kan, ó gbọ́dọ̀ mọ̀ nípa kí ni nǹkan yẹn. Al-hukmu ala shay'in far'un an tasawwurihi, kó tó lè wọ́n sọ pé ìdájọ́ nǹkan báyìí òun ni, ìdájọ́ nǹkan báyìí òun ni, ó gbọ́dọ̀ kọ́kọ́ mọ̀ pàápàá nǹkan yẹn. So lágbọ́gbọ́ ṣe àwọn àlàyé èyí tí a tì síwájú yìí fún wa. Wọ́n lọ́wọ́ subhanahu wa ta'ala, èyí tí a sọ yìí kọ́lọ̀ jẹ́ kó wúlò fún wa lé ayé àti ní al-qiyamah, kọ́lọ̀ wáyé kó wúlò fún wa àti.